Pẹ̀lẹ́ o, ọmọ àlè ẹlẹ́nu bẹ́ẹ̀ náà fi mọ̀ jù. So owó dáyà tiẹ̀ mọ̀, Khadija nìyá ńlá tiẹ̀ àbí alẹ́ ẹni òfò ní gbogbo yẹn, ẹni òfò ní ọmọ àlè èèyàn ló ń fọwọ́ òsì júwe ilé bàbá tiẹ̀. Ìwọ ti wá fọwọ́ òsì júwe ilé bàbá tiẹ̀. Ó yẹ kí bàbá tiẹ̀ béèrè lọ́wọ́ ìyá tiẹ̀ tó ti gbóyún ẹ̀ wá, nítorí ìwọ ọmọ àlè ló ń wù yìí. Ẹ ó tilẹ̀ káàárọ̀ òjíire, ó fò lọ́lẹ́kùn èsì. Khadija wà níyà ńlá tiẹ̀. Alẹ́ ní òfò ní gbogbo yín sẹ́, ní òfò ní gbogbo yín, olórí ibú ni yín, olórí ibú ni yín. Sọ́nsìn ojú lè máa tì yín pé Muhammadu fẹ́ sugar mummy ẹ, ojú lè máa tì yín pé Muhammadu fẹ́ ẹgbẹ́ ìyá ẹ̀, ó wá ń ta yín lára. Ẹ lára àwọn ta kà lákọọ́lẹ̀ ni wípé ọdún 2 péré òun ni Khadija gbà lọ́wọ́ Muhammadu. Àtọdún 2, àtọdún 10 àti 20 ọdún, èwo ló dáa kíyàwó gbà lọ́wọ́ ọkọ? Ẹ̀yin olórí burúkú yìí. So àwọn ọmọ tiẹ̀ tọ́jọ́kùnrin ní tí wọ́n ń sọ fún wọn sì ni pé kọ́ lọ máa fẹ́ ẹni tó jù wọ́n lọ ní obìnrin, àbí kọ́ máa fẹ́ wọn níyàwó. Ṣé ní tó sọ nìyẹn? Kí ni àlàyé tó fẹ́ ṣe gbọ́ngbọ́n? Báwo ló ṣe fẹ́ wẹ Muhammadu kúrò nínú ètí Muhammadu kó rẹ̀ sí? Muhammadu ló kó rẹ̀ sí o, kò kàn ẹ́ o. Àmọ́ ìwọ ti adopt Muhammadu bíi bàbá tiẹ̀. Khadija tó yẹ pé gbogbo àgbáyé ló mọ̀ wípé sugar mummy ló jẹ́ fún Muhammadu, ìwọ wá fẹ́ máa sọ fún wa pé kò ṣe sugar mummy. A máa dúpẹ́ o, a máa dúpẹ́ o, táṣìírí ti tú o, a dúpẹ́ o. Ẹ̀yin àáfàá yóò bá ba tiwa jẹ́ délẹ̀ ni. So ẹ̀yin ẹni òfò yìí, àṣẹ ní tìjú. So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ó ń dùn yẹn yín kó rí pé kò bọ́pọlọ mu. Àwọn ọmọ Kùrẹ́ṣí ló kọ́ lẹ̀ fún ìran ìyá ńlá kó ìyá wọn tó jẹ́ Khadija wípé 15 years ló gbà lọ́wọ́ Muhammadu. Ìwọ wá ń sọ pé ìwọ kà àkọọ́lẹ̀ ìwèrè kan bí kan pé Khadija ò gbàdúrà ọdún 2 lọ́lọ́ Muhammadu. Tí Khadija ò bá gbàjọ ọdún 2 lọ́lọ́ Muhammadu, ṣé kò yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé gbẹ̀ ò dání ni Muhammadu? Ọkùnrin tó wò ṣùṣù tó lọ gbé ẹrù tó tọ́ sí bàbá tiẹ̀, because táyé pé bàbá Muhammadu fẹ́ fẹ́ yàwó, irú Khadija yẹn tí bàbá Muhammadu bá fẹ́, ó sì make sense. Muhammadu gbẹ̀wò dání, ó wá lọ gbé ẹrù bàbá ńlá kó bàbá tiẹ̀, nítorí pé iṣẹ́ àgbàlagbà ni Khadija, àwọn àgbàlagbà ló yẹ kó máa jẹ́ṣẹ́ yẹn. Muhammadu wá ranjú mọ́ owó, Muhammadu wá lọ gbé Khadija ní sugar mummy, wá lọ gbé ẹrù ẹlẹ́rù, ẹrù ẹlẹ́rù tí Muhammadu gbé nìsín, wọn ló bá yẹ Muhammadu jẹ́, wọn ló wọ Muhammadu lọ́rọ̀ báyìí sí. Gbogbo wàhálà tẹ kóra yín sí nìsín, Muhammadu kúkú rán yín iṣẹ́. Ẹni ẹlẹ́ni ó wá yẹ láti wá jayé orí ẹ̀ ni. Muhammadu fẹ́ gbẹ́ ìyá ẹ̀, Muhammadu fẹ́ ẹgbẹ́ ọmọ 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 ìyẹn Aisha tó fà lóbò ya. Muhammadu 157 years, ó fa Aisha ọmọ ọdún 9, ó fà lóbò ya. Ayé wo ni Muhammadu ṣàìjẹ? Gbogbo àwọn sàábí ẹ̀, Muhammadu máa rán wọn lọ sójú ogun, wọ́n pa gbogbo wọn dànù. Muhammadu akóyàwó gbogbo wọn sábẹ́, abẹ́rẹ́ sí ní dó wọn. Èyí tí Muhammadu bá rí pé ah, ìyàwó ẹ̀ ó rùdí sẹ́yìn, ìyàwó ẹ̀ ó yan bàǹbà ni, Muhammadu máa target ẹ̀ pé kó lọ sójú ogun ni. Ibi tó ogun ti ń gbóná ní kán fi sí pápá wèrè dànù. Muhammadu abúyàwó ẹ̀ sábẹ́, bẹ̀rẹ̀ sí dò. Ẹjọ́, báwo lẹ fẹ́ wẹ Muhammadu mọ́kònú etí Muhammadu kò rẹ̀ sí? Ìwọ wá ní ìyá ńlá yẹn Khadija. Ìdí tí èmi fi ń sọ̀rọ̀ ni wípé àwọn arìndìn, àwọn òpònú amúkúmẹ́kọ̀ọ́, àwọn ọmọ kéékèèké mùsùlùmí tẹ́fẹ́ máa ṣì lọ́nà pẹ̀lú ideology orí burúkú yìí tó yẹ kó sọ ó wà wípé kí ọkùnrin gbé obìnrin tó jùlọ lọ́jọ́ orí, ohun èèwọ̀ ni. Ó máa ń wọ ọkùnrin lọ́rùn, máa ń ṣẹ́ ọkùnrin léegun ẹ̀yìn ni. Kẹ́ ẹ sọ fáwọn èèyàn wípé èyí tí Muhammadu ṣe kọ́ máa ra wọlé o, pé wípé oko parun ni o. Muhammadu ló mọ ohun tó rí lọ́bẹ̀ ńgbà yẹn tó fi wà rọ́wọ́ tó fi lọ gbé ẹrù àgbàlagbà, òbò àgbàlagbà gan wọ́ o. Tó yẹ kẹ́ ẹ sọ fáwọn ọ̀dọ́ tó ń bọ̀, ẹ fẹ́ máa mislead wọn lèmi fi ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọ̀dọ́, ọ̀rọ̀ orí burúkú ni àfáà yín sọ o. Muhammadu fẹ́ sugar mummy, Àdíjà gba 15 years lọ Muhammadu, kò bá gba 1 year lọ Muhammadu. Ẹ̀yin ọ̀dọ́, ẹ la etí yín. Ẹ̀yin ni mo bá lọ́rọ̀ o, ẹ̀yin ni mo fẹ́ gbà níyànjú o. Ọkùnrin, èèwọ̀ ni láti gbé ẹgbẹ́ ìyá ẹ̀ sílé o. Ìwọ ọ̀dọ́mọdékùnrin, tó bá jẹ́ wípé àwọn àgbàlagbà ni òbò wọn ló láì kó máa dó, ohun tí ó pa òun ló ti ń dó yẹn. Muhammadu, ìgbékúgbé tí Muhammadu gbé, òun ló padà ṣẹ́ Muhammadu léegun ẹ̀yìn, òun ló bá yẹ Muhammadu jẹ́ o. Kọ́dọ̀mọdé ọkùnrin kó máa ṣàyàdé òbò ńlá, òbò àgbàlagbà, oko parun ni, kò sí ìgbádùn kankan bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọ̀dọ́, obìnrin tẹ́ jùlọ lọ́jọ́ orí tẹnu yín máa ká, òun ni kẹ́ ẹ fẹ́ o. Nígbà tó bá lọ fẹ́ obìnrin tó jù ẹ lọ, tó o bá fẹ́ dù, ṣé mummy ẹ gbé tán sókè, mummy ẹ yọ̀dí sẹ́yìn ló fẹ́ máa sọ ni, àbá ò lè fẹ́ ṣe? Ẹ̀yin ọ̀dọ́, àṣírí tí mo tún fẹ́ dé fún yín, ara nǹkan pàtàkì tó fi lóore fún yín láti fẹ́ obìnrin tẹ́ jùlọ lọ́jọ́ orí, òun ni wípé àwọn ọkùnrin tá a bá dàgbà máa ń weak ju àwọn obìnrin lọ. Àṣírí ọ̀rọ̀ ni. Nígbà tó bá fẹ́ obìnrin tó jùlọ níyàwó, táwọn ọkùnrin bá ń dàgbà, látara wípé a máa ń ṣe kìràkìtà wàhálà, a máa ń sá sọ̀tún sá sósì, a máa ń wá jíjẹ mímu, gbogbo pressure nù family, ọrùn wa ló máa ń wà o. Ìyẹn ó máa ń jẹ́ kí health wa kó tètè deteriorate o. Tá a bá ti ń dàgbà, kí nìyẹn máa tètè hàn lára tiwa. Kókó kó dẹ̀ lára àwọn obìnrin máa wà. Ṣé nígbà tó bá ti wá fẹ́ ìyá tó ti sáré dàgbà jù ẹ lọ, nígbà tí wọ́n bá wá nídìí ìrànlọ́wọ́ ìyàwó ẹ̀ tó bá ti ń dàgbà, ìyá tó ti darúgbó tó yẹ pé àìsàn kan ti ń bòun fínra, báwo wá ni ìwọ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ara ọkùnrin?
Ara àwọn àṣírí nìyẹn tó fi lóore fún yín láti fẹ́ obìnrin tẹ́ jù lọ. Ṣẹ́ni yàtọ̀ sí pé ó gbọ́rọ̀ sí mi lẹ́nu, yàtọ̀ sí kò sóbìnrin tó ń gbọ́rọ̀ sọ́kùnrin lẹ́nu. Gbogbo obìnrin lọ́ ya wèrèwèrè ni wọ́n o. À ń manage wọn ní ìdí nìyẹn tẹ́ fi nídìí ẹ̀kọ́ láti mọ bó ṣe máa ń dòbìnrin. Ìyá tèmi gan wèrè, bàbá tèmi gan wèrè lọ́fín pọ̀ tiẹ̀. Àmọ́ wọ́n ní wọ́n bí àwọn ọmọ olóríire, wọ́n bí àwọn ọmọ tó yàn tó yanjú, wọ́n bí àwọn ọmọ tó mọ̀ tó yàtọ̀ sósì. Ilé ayé ìwèrè la fi ń wo wèrè. Ṣẹ́ni àwọn àbá yìí, wèrè gidi ni wọ́n ṣẹ́ni, but wèrè títí wọn, wèrè wèrè oníwèrè ni, wèrè ọmọkùnrin sí ni wọ́n wèrè. Ẹ̀yin àǹfà, kò sọ́nà tẹ́ fẹ́ gbégbá tẹ́ fi fẹ́ wẹ Mọ́mọ́dù mọ́ nínú èyí tí Mọ́mọ́dù tó kọra ẹ̀ sí yìí o. Àǹfà ẹ̀ sọ nǹkan tó ń tà àti sọ fún wa sí ni wípé Khadija ò bímọ kó tó fẹ́ Mọ́mọ́dù. Àwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ Khadija, àwọn ọmọ ọmọ ìyá ẹ̀ tó ti kú ni, àbí? Fine. So Khadija kó àkúrun bí iṣu, Muhammadu náà kó àkúrun bí iṣu. Àní wèrè ni gbogbo yín sẹ́, wèrè ni gbogbo yín. Àti wípé mọ̀ Khadija ti bímọ o, Khadija ò bímọ o, ẹrù ẹlẹ́rù ṣá ni Muhammadu rù. Sugar mummy ló gbé Khadija. Gbogbo ayé ló mọ̀ wípé Khadija tó Muhammadu bí lọ́mọ. Tójú bá ń tì yín, ẹ̀ẹ́dẹ̀ fọwọ́ mú àwọn ìyá tiyín náà ṣe bẹ́ẹ̀ ní àwọn ìyá. Ẹ sọ̀tàn ìyá yín, ẹ gbé àwọn ìyá yín, ìyá tó bí yín lọ́mọ, ẹ gbé wọn sí òkè báyìí, ká máa wo fọ́tò báyìí, kẹ́ máa sọ̀rọ̀ àwọn ìyá yín. Ẹ fi Khadija lọ́rùn lẹ̀, fi Muhammadu lọ́rùn lẹ̀. Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Ẹ̀yin olórí burúkú dédé, kí la fẹ́ fìtàn àwọn ará bíi ṣe? Ẹ ìtàn tó ń kó bá àwùjọ, ìtàn tó ń kó bá àwùjọ. Kí ló rò débi wípé ẹ Khadija ọdún 2 ló gbà lọ́wọ́ Muhammadu? Ṣé ó dáa kíyàwó gbọdún 2 lọ́wọ́ ọkọ? Ìwọ olórí burúkú yìí. Ẹ ṣé ìyàwó tiẹ̀, ìyàwó tí àwọn ìyàwó mú gbọ́ pé ò lè níyàwó kan, àwọn ìyàwó tó kó jọ, èwo lójú ẹ lọ́nà àwọn ìyàwó ẹ? Tọ́ka sí èyí tójú ẹ lọ́nà àwọn ìyàwó tó fẹ́. Èyí lórí burúkú yìí, ẹ máa máa ṣe wáàsí ẹlẹ́jẹ̀ fáwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ máa máa ṣiṣe, àwọn ọ̀dọ́ lọ máa ṣìfẹ́. Ọ̀rọ̀ ẹ̀yin àbádẹ́ ni wọ́n tẹ̀lé. Ẹ fẹ́ da society wa rú, kí gbogbo ẹ̀ wá dàrú papọ̀. Nígbà tọ́kọ bá lọ fẹ́ obìnrin tó jù lọ, báwo ni ẹ ṣe fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu? Àwọn obìnrin tó ju ọkùnrin lọ, tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ju ọkùnrin lọ, tí wọ́n dẹ̀ gbà láti fẹ́ ọkùnrin tí wọ́n jù lọ, àwọn obìnrin tó ti yá ọ̀nà ni wọ́n. Obìnrin tó rí ẹ̀ bá pé, tójú obìnrin rere, kò ní ẹ bá gbà kí ọmọkùnrin tó ju òun tóun jù lọ kó máa ṣọkọ lórí òun. Àwọn obìnrin aláyébàjẹ́ náà ló máa gbàrú ẹ̀ náà. Ẹ̀yin obìnrin, ẹ̀yin gan mọ̀ òótọ́ ọ̀rọ̀. Ọmọ yín ọkùnrin, ọmọ yín ọkùnrin, ọmọ yín ọkùnrin ò lè ẹ bá mú yàwó wálé kó ní ìyàwó òun ju òun lọ, kẹgbàá láàyè náà. Tó báwo ni ọ̀rọ̀ tí mò ń sọ ṣe wá ń ta yín lára? Ṣé kò ṣòótọ́ ọ̀rọ̀ ni? Báwí àákù, báwí àákù. Àwa fẹ́kọ̀ọ́ ti mọ̀ bí ìran Lárúbáwá ṣe ń ṣe nìyẹn nílẹ̀ káàárọ̀ òjíire. Àwọn òkè àwọn òkè ń fẹ́ ẹgbẹ́ ìyá wa níyàwó kálá fẹ́ yàwó. Kí ló ìgbà tó fẹ́ gbẹ́ ìyá ẹ̀, kí ló ń wá káàkiri? Ìbájẹ́ pé Muhammadu orí ìyá tọ́, orí bàbá tọ́, wọn ti ní sọ fún wípé èèwọ̀ ni, wípé kò ṣe ohun gidi kí ọkùnrin lọ gbé ẹgbẹ́ ìyá ẹ̀ níyàwó ni. Àwọn wèrè wọn ni ẹ tó ṣẹlẹ̀ ni pé Khadija ló dúró gẹ́gẹ́ bí ìyá fún ànábì. Ẹ̀yin olórí burúkú dédé, ìyàwó tiẹ̀ ló máa dúró bí ìyá fún ẹ. Báwo ni ìyàwó ẹ̀ ṣe fẹ́ dúró bí ìyá fún ẹ? Ọkùnrin tó bá ti sọ pé ìyàwó mi ló dúró, in fact, mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi, ìṣe ló ń ṣe bí ìyá, ìyàwó ẹ̀ jù lọ ni. Ojú ẹ̀ dẹ̀ máa padà rẹ̀ rẹ̀ rẹ̀. Ìyá tó ń ṣe, ìyá tó ń sọ pé ìyàwó ẹ̀ ṣe fún ẹ yẹn, ìyá ló máa padà bá bọ̀ bẹ̀. Nítorí pé kí ni gbogbo nǹkan tóbìnrin máa ń ṣe inú máìlì láyé pátá ní tó máa fẹ́ wọn ni, wọn ò ní ẹ bá ṣe tí ò fẹ́ wọn láéláé. Ìwọ wèrè, wọ́n ti manipulate ẹ, wọ́n á wá emotional pé ìyàwó tiẹ̀ pé kí ni. Àwọn ìyàwó wa, amọ̀bi tán dá sí, amọ̀bi tán kù sí. Àwọn náà wọ́n mọ̀bi tá a dá sí, wọ́n mọ̀bi tá a kù sí o. Àmọ́ kì í ṣojúṣe obìnrin láti máa ṣojúṣe ìyá o. Ìwọ ló máa ṣojúṣe bàbá fún ìyàwó tiẹ̀, ló máa ṣojúṣe ọkọ fún ìyàwó ẹ̀. Ìyàwó wa máa ṣojúṣe ìyàwó, yóò wá máa ṣojúṣe ọmọ fún ẹ. Ẹ ìyàwó èèyàn dàbí ọmọ èèyàn téèyàn ń bá sùn ni, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ìwọ ọkùnrin tí ó bá jẹ́ pé situation tó bára ẹ, situation tí ìyàwó ẹ ń ṣe bí ìyá fún ẹni, ayé ẹ máa padà bàjẹ́ báyé Mọ̀mọ́dù ni. Nítorí pé kí ni? Ẹ̀tẹ́ ẹ̀tẹ́ òun lọ́wọ́ òsì máa ń padà bá bọ̀ fúrọ̀. Gbogbo oore tóbìnrin bá ṣe fọkùnrin, oore tóbìnrin máa jèrè ẹ ni. So oore tóbìnrin bá dẹ̀ máa jèrè, oore tọkùnrin máa pàdánù ni. Ọlọ́gbọ́n lèmi bá sọ̀rọ̀ o, èmi ò bó òpònú amukú mẹ́kọ̀ọ́. Ẹ̀yin àfa olórí burúkú tẹ́ ẹ̀mẹ̀kọ́ ayé yìí, ẹ̀yin tẹ́ pé wèrè ni gbogbo yín, ẹ̀mẹ̀kọ́ ayé náà. Ọjọ́ wo náà bí gbogbo yín? Ọjọ́ wo náà bá kàrà tákàrà náà bímọ? Ọjọ́ wo náà bí gbogbo yín? Ìrírí ayé wo lẹ rí? Ẹ̀yin olórí burúkú dédé yín tẹ́ kà nínú ìwé àwọn ọmọkùnrin sí, tẹ́ kọ̀ kà nínú ìwé yín, tẹ́ ẹ̀ fojú ara yín rí, ẹ máa sọ. Ẹ wá múra kọ́kọ́kọ́kọ́, ẹ múra kọ́kọ́ nígbà tí ikán bá mọ́lé. Ẹ̀yin olórí burúkú dédé yìí, ẹjọ́ òfò, ẹjọ́ òfò, ẹjọ́ orí ibú, ẹ ti fi bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ ti fi kó àwọn ọmọ wa sínú òfò. Kọ́ máa fágbàlagbà kọ́ nìyẹn, àbí kí ni kókó wá sí tó ń ṣe? Ẹ Khadija, Muhammadu fẹ́ Khadija sugar mummy, kò fẹ́ Khadija sugar mummy. Kí nìyẹn ṣe kó àwa tó wá rojọ́ fún wa? O lè wò pé ò bá wa sọ̀rọ̀, àmọ́ àwa ló ń bá sọ̀rọ̀, torí èdè tó fi ń bá tó fi ń sọ̀rọ̀ yẹn, àwa ọmọ Yorùbá ló ń bá sọ̀rọ̀ náà. Ṣé àwọn ọmọ Haúsá ló ń sọ Yorùbá sí? Ṣé àwọn ọmọ Tápà ló ń sọ Yorùbá sí? Khadija gba 20 years lọ Muhammadu, kò gba 20 years lọ Muhammadu. Èdè Lárúbáwá lé ẹ̀kọ́ fi sọ kó wá tàgà àwọn ọmọ Lárúbáwá mọ́ fídíò ẹ̀ yẹn, wàá lè mọ̀ wípé òun bá àwọn ọmọ Lárúbáwá fa wàhálà.
Àmọ́ lórí burúkú ara ẹ, òun fi Yorùbá sọ fẹ́ kọ́ àwọn ìwà, ó fẹ́ kọ́ àwọn èèyàn tèmi lẹ́rú. Àwọn ò nígbà o. Orí burúkú tẹ̀ ń ṣe yìí, ẹ gbọ́dọ̀ fi mọ́ ńlẹ̀ káàrọ̀ òjìrè. Gbogbo orí burúkú tó wà náà ìsìn pápátá la máa tún fáwọn èèyàn síta, nítorí pé kílẹ̀ fẹ́ da àwọn èèyàn wa lórí irú ẹ̀ fẹ́ kọ́ mọ núrò mọ́. Àwa tá a mọ núrò àwa ń bí o. Tẹ bá sọ pé ẹ̀yin gbọ́n lé ọkọ, àwa gan gbọ́n lé àlè. Ó wá ọ̀rọ̀ yín wá di obìnrin tó kú sílé àlè ni. Ilé ọkọ kò ní yá gbé lọ, ilé àlè ò ní yá gbé lọ. Bọ́n ṣe máa wá ṣerú òkú obìnrin yẹn, á máa wò ó bí tẹ fẹ́ ru ẹrù yín dà lẹ́ káàrọ̀ òjìrè, á máa fún pépé mọ́ yín ni. Ẹ̀yin olórí burúkú déédéé, ó wá múra kankan kankan, ó wá ṣẹnu bẹ́ẹ̀ nu ajá, ó wá ń pariwo ìyàwó Khadija, àkọọ́lẹ̀ tó kà, ta ló kọ? Ṣé bàbá ńlá kó bàbá tiẹ̀ ló kọ, àbáwọn ọmọkùnrin ṣínà lọkọ? Ó fẹ́ dá àwọn èèyàn wá lórí irú ọ̀rọ̀ yín. Mùsùlùmí tó bá ti ka yín mọ́bì kan, ẹ fẹ́ wá bòmí ìságbà láwa àsárọ̀, kò síbi tẹ fẹ́ sá lọ. Bẹ́ẹ̀ wọnú wọlé, á máa tẹ̀lé yín wọnú wọlé. Kò síbi tẹ sáwọ̀ tábà yín sáwọ̀, kò síbi tẹ kà tábà yín kà, kò síbi tẹ tú tábà yín tú. Ẹ̀yin olórí burúkú akónilẹ́rù yìí.